Everyone, good morning, good afternoon, good evening, wherever you're watching me. I want to read Psalm 126 this evening. Ẹ kúlé gbogbo ẹ̀yin olùgbọ́ mi. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Mo fẹ́ ka Psalm orí 126, Psalm 126, láti ẹsẹ̀ kìíní. Nígbà tí Olúwa mú ìkólọ Síónì padà, àwa dàbí ẹni tí ń lá àlá. Ní ìgbà náà lẹ́nu wa kún fún ẹ̀rín àti ahọ́n wa kọ orin. Nígbà náà ni wọ́n wí nínú àwọn kèfèrí pé, Olúwa ṣe ohun ńlá fún wọn. Olúwa ṣe ohun ńlá fún wa, nítorí náà àwa ń yọ̀. Olúwa mú ìkólọ wa padà bí ìṣàn omi ní gúúsù. Àwọn tí ń fi omijé fún irúgbìn yóò fi ayọ̀ ká. Ẹni tí ń fi ẹkún rìn lọ tí ó sì gbé irúgbìn lọ́wọ́, lóòótọ́ yóò fi ayọ̀ padà wá, yóò sì ru ìtì rẹ̀. Èyí ni òpin ẹ̀kọ́ kíkà náà. Kí Olúwa kí ó bùkún ọ̀rọ̀ rẹ̀. Àmín. Have a good evening. Bye.